Mo fi àsìkò yìí, mo fi kí bàbá wa Mufti ìlú Ìwó wípé Ọlọ́run ọba á fún wọn lẹ́mìí gígùn àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni, ilé wọn ọ̀nà wọn kò ní bàjẹ́, ẹ̀sìn ò ní bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ẹ̀sìn Islam kò ní di ológun. Ẹ̀sìn Islam kò ní di yánmọ́yánmọ́ látọwọ́ wọn wá. Ìlú Ìwó ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà yìí, mi ò fìgbà kan ṣàdúrà wípé kó wà pẹ́ lọ títí torí wípé kò yẹ lórílẹ̀-èdè. Fídíò sì ń bọ̀ lórí yẹn. Orílẹ̀-èdè yìí kò yẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó yẹ kí ká ti gbé sledgehammer lé lórí, ká pín wẹ́lẹ́wẹ́lẹ́ lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ. Bẹ́ẹ̀ ni, kí Haúsá bá tiwọn lọ, kí Ìgbò bá tiwọn lọ, kí Yorùbá bá tiwọn lọ, kí Middle Belt bó bá ṣe é ṣe kí wọ́n bá tiwọn lọ, má sì tẹ̀lé àwọn Haúsá ni, ìyẹn ò kan èmi. Bẹ́ẹ̀ ni, tọmọ Yorùbá ni ló kàn mí jù. Ṣùgbọ́n fídíò gangan ó ń bọ̀ lórí ìyẹn. Fídíò ń bọ̀ lórí ìyẹn tá a máa yànnàná rẹ̀ látòkè délẹ̀. N tó mú mi ṣe fídíò eléyìí ni ká jára mọ́, ká sì tọ ìpáǹtọ̀ rẹ̀ lọ. Ká kúrò lórí pàǹtọ̀ yìí tá à ń tọ̀ lọ, ká bọ́ sórí igi gangan. Bàbá wa Mufti ìlú Ìwó, ẹ kú iṣẹ́ ribiribi lórí ẹ̀sìn. Ẹ kú akitiyan yín lórí ẹ̀sìn Islam. Ẹ kú kó lè dáa tí ẹ̀ ń bá káàkiri, bẹ́ẹ̀ ń ṣe rò ó lórí ẹ̀sìn Islam. Bẹ́ẹ̀ ni, ilé wa ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Mo ti ń wo fídíò yín ọjọ́ ti pẹ́. Mo ti ń wo fídíò yín ọjọ́ ti pẹ́. Àwọn fídíò kọ̀ọ̀kan yín tí mò ń rí, mo máa ń wò. Mo ń farabalẹ̀ wò dáadáa. Mo ń farabalẹ̀ wò. Kódà, mo máa ń farabalẹ̀ wo fídíò yín dáadáa ni. Mo ń farabalẹ̀ wò tí mo sì mọ ìtumọ̀ fídíò yín gangan tí ẹ̀ ń ṣe jáde tàbí àwọn tí ẹ̀ ń record yín tí mò ń ṣe alábàápàdé rẹ̀ tí mò ń wò. Bàbá Mufti, kí n tó bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ yín, kí n tó bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ yín, mo kọ́ kí gbogbo Mùsùlùmí Nàìjíríà yìí lápapọ̀, gbogbo Mùsùlùmí àgbáyé pátápátá. Ó bẹ̀rẹ̀ láti ìlú yín gangan, ìlú Ìwó, tó fi kárí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, tó fi kárí gbogbo orílẹ̀-èdè, tó fi kárí gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ ni mo kí wa, mo kí wa. Ọlọ́run kò ní bá ẹ̀sìn Islam jẹ́. Ọlọ́run ọba kò ní bá ẹ̀sìn Islam jẹ́. Ẹ̀sìn Islam ò ní di rúdurùdu. Wọn ò ní fẹ́ ẹ̀sìn míì sí ẹ̀sìn Islam. Islam ò ní da ojú dé. Bẹ́ẹ̀ ni, àwọn tí ó jẹ́ kó da ojú dé tí wọ́n bá kò tíì ẹ̀ sí. Tí wọ́n sọ pé kò sí ni wípé ẹ̀sìn Islam ti jẹ́ ẹ̀sìn tó fìdí múlẹ̀ already. Ó ti fìdí múlẹ̀, ó ti ta gbòǹgbò, ó ti tèèkàn, tápùtù ẹ ti wọlẹ̀ díù ju tó wà níta lọ. Ìdí nìyẹn tí ó fi ṣòro, tó fi nira. Ẹ̀sìn tí Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ sí ni, tí Ọlọ́run yọ́nú sí. Bẹ́ẹ̀ ni, èmi ò sọ pé Ọlọ́run yọ́nú sí àwọn ẹ̀sìn yòókù náà o, but ti ẹ̀sìn Islam lèmi sọ. Kí ẹ̀yin ẹlẹ́sìn yòókù kẹ́ má bínú torí pé ilẹ̀ Yorùbá gbogbo wa jọ wà, èmi ò gbà pé ìṣekúṣe ní kálukú tó wù ní kálukú, lóní kálukú ń ṣe Ọlọ́run ọba, á pín wa lérè. Bàbá wa, tá bá wo ẹ̀sìn Islam dáadáa, mi ò ka kéwú rárá. Mi ò ṣe àlfáà. Mi ò kí ń ṣe àlfáà. Mi ò dẹ̀ kí ń sọmọ kéwú. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá lọ́lẹ̀ ń tẹ̀lé àlfáà ni mi, mo faramọ́ bẹ́ẹ̀. Tàbí ọ̀lẹ ń gbọ́ wàásì, mo faramọ́. Torí pé kéwú tẹ̀yìn lẹ ké, tẹ ké, ìmọ̀ tẹ́lẹ̀ ní lórí ẹ̀sìn, lórí Al-Qur'an, lórí Hadith, tẹ́ pé ẹ fi ń ṣe wàásì jáde. Òun ní irú èmi yìí, irú èmi gangan mo ń sọ̀rọ̀, irú èmi yìí ń gbọ́ tí mo fi ń ṣàtọ́nà ayé mi. Bẹ́ẹ̀ ni, tí mo fi ń ṣàtọ́nà bí mo ṣe lè rí àlìjẹ́nnà wọ̀.
Wáàsí tí ẹ̀ ń ṣe pé èmi tí ń rí àwọn point dìmú lẹ́yìn àfá ńlá ńlá jànkànjànkàn. Kí n tó tẹ̀síwájú, mo kí gbogbo ẹ̀yin àfá ńlá ńlá, gbogbo ẹ̀yin àfá tó jẹ́ pé ẹ̀yin àfá Ọlọ́run, ẹ̀yin àfá Ọlọ́run, mo kí gbogbo yín, ẹ̀yin tó jẹ́ wípé inú mímọ́, ọkàn mímọ́, ìwà rere lẹ fi ń gbé ohun gbogbo sílẹ̀, lẹ fi ń sin Ọlọ́run. Ẹ̀yin tí ẹ kó bí ẹ̀sìn Islam bí ó sì gòkè àgbà, bí ẹ̀sìn Islam bí ó sì ní jábọ́, bí ẹ̀sìn Islam bí ó sì máa gbòòrò sí, tí ọ̀gọ̀ọ̀rọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ àìmọye èèyàn yóò tún máa rówó ní ẹ̀sìn Islam pé yes, bó ti yẹ kẹ́sìn orí lórí. Mo kí gbogbo yín, mo kí gbogbo yín, ilé yín ọ̀nà yín kò ní bàjẹ́. Èmi náà tí mo sì ń gbọ́ ìwàásù, mo ń gbọ́ wàásì lẹ́nu oríṣiríṣi àfá, èmi náà fi ń ṣe ilé ayé tèmi náà, ilé ayé tèmi náà ò ní bàjẹ́. Mo sàmì àṣẹ. Bàbá wa Mufti ìlú Ìwó, ọ̀rọ̀ dorí yín. Ọ̀rọ̀ dé orí yín. Ọ̀rọ̀ dorí yín o. Ah! Ẹ̀yin tẹ́ jẹ́ àfá wa, ẹ̀yin tẹ́ jẹ́ àfá wa, tẹ́ jẹ́ bàbá wa náà lè máa fi ṣe wàásì wípé ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni. Kò sí ẹ̀sìn tó tún lálàáfíà tó ṣẹ̀sìn Islam láyé yìí mọ́. Ẹ̀yin lè máa fi ṣe wàásì wípé kò sí ohun tó wà tẹ́ fẹ́ sọ ní ayé yìí pátápátá tẹ́ lè mẹ́nubà tí Al-Qur'an kò ti sọ ọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ̀yin lè máa fi ń yé wa wípé gbogbo bí a ṣe lò ilé ayé wa lọ́nà rere, gbogbo bí a ṣe rìnrìn àjò wa lọ́nà rere, lọ́nà tó tọ́ àtọ̀nà tó yẹ, tí èèyàn fi bá ara ẹni gangan gbé, tí èèyàn fi bá àwọn tó wà láyìíká ẹni lò, tí èèyàn fi ń bá àwọn tá wà nínú ẹ̀sìn lò, tó fi mọ́ àwọn tí ò sí nínú ẹ̀sìn wa gangan, tó fi mọ́ orílẹ̀-èdè kejì, orílẹ̀-èdè kẹta, ọ̀nà tí èèyàn fi bá wọn lò, tí dẹ̀rùn fi bá èèyàn, tí dẹ̀rùn fi bá ilé ayé, gbogbo ẹ̀, tí gbogbo fi tòrò, tí fi dá, tí fi túbà, tí fi túṣẹ, gbogbo ẹni gbogbo ẹ̀ pátápátá l'Al-Qur'an ti sọ̀rọ̀ lé lórí. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wa bẹ̀rẹ̀. Bàbá wa Mufti, bàbá wa Mufti, mo fi Ọlọ́run ọba mi, mo fi ṣẹ̀rí. Mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi ṣẹ̀rí. Mo fi Ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi ṣẹ̀rí. Mi ò hate yín. Wallahi tallahi, mo nífẹ̀ẹ́ yín gan. Mo nífẹ̀ẹ́ yín gan. Mo nífẹ̀ẹ́ yín gan. Wallahi, mo gbà tí yín gan. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan wà tí ẹ máa ń gbé tí máa ń fún mi lára. Àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan wà tí ẹ máa ń gbé tí máa mú káyọ̀ ọkà mi pé, "Ah ah! Ṣẹ́sìn Islam ò sì ní ṣubú báyìí." Àwọn ìgbésẹ̀ kan wà tí ẹ máa ń gbé tí máa ń ṣẹ̀rù ba èmi gan gẹ́gẹ́ bí Mùsùlùmí, ká tó wá wípé ẹni tí è ṣe Mùsùlùmí. Ẹ máa ń sọ̀rọ̀ bí ogun, bí ẹ̀sìn Islam tọ́ka sí bí èèyàn ṣe lè hùwà, bí èèyàn ṣe lè bá èèyàn gbé oríṣiríṣi èèyàn, bí èèyàn ṣe lè kọ́ ìṣe Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó jẹ́ pé kò ní sẹ́ni tí ò ní lè bá gbé. Ó wá yà mí lẹ́nu gbáà, bàbá wa Mufti, bàbá wa Mufti, ìwà yín ò fẹ́ jọmọ́. Àwọn fídíò yín tí mi ti wò sẹ́yìn, ẹ burú. Ìwà gidi gan kú, ó wà nínú ọ̀rọ̀ yín. Ó dẹ̀ ṣe mí láàánú gan pé tí Mùsùlùmí kan bá ní ìṣòro pẹ̀lú ẹlẹ́sìn mi, kan fi ṣàkàwé ni, tó wá sábà yín pé, "Ah, tí ń ṣẹlẹ̀, tí ń ṣẹlẹ̀ nìyí." Gbogbo sọ̀rọ̀ sí ti ní pé ogun, ogun, wàhálà, wàhálà, ìjà ti múra kalẹ̀. Ẹ ti kó àwọn ọmọ kàràtì, ẹ ti kọ́ wọn bí wọ́n ṣe ń wẹ̀dò. Kódà àní tán yìí, bí wọ́n ṣe kọ́ ọmọ ní tó kù. So wọ́n á wò títí wípé ẹni tó wá sábà yín tó ní ìṣòro pẹ̀lú àwọn kan tí ẹ wá ń fi ọ̀rọ̀ yìí tẹ̀ ń sọ jáde, pàápàá jùlọ tí Ìmáàmù Àgbà Ògbómọ̀ṣọ́, tẹ tún wá dìídì, tẹ tún wá sí inú ìlú Ògbómọ̀ṣọ́ gangan, tẹ tún wá mandate, tẹ tún mandate ọba, Wá sílé ọba tẹ́ tún sọ̀rọ̀ sọ́ba. Tẹ́ ń sọ̀rọ̀ fọba, tẹ́ tún fi débi pé ẹ tún pàṣẹ. Mo bá pọ̀rọ̀ tó bá sọ ni ò rí bẹ́ẹ̀, kò change ohùn ẹ̀. Ọ̀rọ̀ yìí wá ká mi láyọ̀, wá rú mi lójú pé ẹ̀yin odidi mufti, ẹ̀yin odidi mufti, mufti. Ẹ kàn pé mufti ìlú wo, kì í ṣe mufti Ìwó, mufti gbogbo àgbáyé ni. Olórí ẹ̀sìn, olórí ẹ̀sìn. Gẹ́gẹ́ bí mo ṣe wá ṣèwádìí pé kí ni à ń pè lóyè mufti gangan. Kí ni ìtumọ̀ mufti? Kí ni ìtumọ̀ mufti? Oyè mufti. Kí ni ìtumọ̀ rẹ̀? Kí ni ìtumọ̀ oyè mufti? Kí ni ìtumọ̀ rẹ̀? Wọ́n ní ẹni tí ó ní ìmọ̀ nípa ẹ̀sìn Islam, tó ní ìmọ̀ nípa Al-Qur'an, tó ní ìmọ̀ nípa hadith, tó ní ìrírí, tó ní ìmọ̀, tó lóye, tó jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tọ́rọ̀ ẹ̀sìn yìí bá rú lójú, tí ilé ayé rẹ̀ bá rú, tó bá lọ bá ẹni yẹn bẹ́ẹ̀, ẹni yẹn ó tọ́ sọ́nà. Ẹni tó yẹ mufti, ẹni tó túmọ̀ sí nìyẹn. Ẹni tó wá ṣe mí láàánú, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu. Ìgbà tó di ti Lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ tó sábà yín, tó farapẹ́ yín, tó súnmọ́ yín, tó wá jẹ́ wípé ẹ̀yin ò rí wọn gbà nímọ̀ràn tútù bí nǹkan ṣe lè rọrùn, bó ṣe lè tùbà tó lè tùṣẹ́, tí àárín wọn fi yanjú, tí ohun gbogbo fi tò, tó jẹ́ wípé bí ogun, bí ogun kẹ́rù yẹn máa pàṣẹ fọ́ba, ọba ìlú, irú yẹn máa pàṣẹ fún ọba. A tẹ̀lé pé ó wọ́. Kódà ẹ mú àpọ́nlé bá Lèmọ́mù àgbà gan. Ẹ mú àpọ́nlé bá, ẹ sì mú àpọ́nlé bá ara yín. Ohun tó wá jẹ́ kó dàbí ẹni kó dùn mí díẹ̀. Ohun tó jẹ́ kó dàbí ẹni pé ó dùn mí díẹ̀, ó dùn mí díẹ̀ ni pé ká yí pé Ọlọ́run tó nítorí pé bàbá wa Olúwo of Ìwó, Ọba Abdulrasheed Akanbi ń lọ wà l'Ógbómọ̀ṣọ́. Tí bàbá wa Ghandi wà ní Ìwó, kó wá jẹ́ pé náà ní katakata ń ṣe tẹ́yìn wá wá sí ìlú Ògbómọ̀ṣọ́, tẹ́ wá mandate ọba wípé tọ́ kó yí ohùn ẹnu ẹ̀ padà. Ya ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. If care is not taken, bẹ́ẹ̀ ti jẹ́ ìfọ́tí. If care is not taken, táyàn bá wá bò yín bẹ́ẹ̀ kí wọ́n mú yín mọ́lẹ̀ fún bàbá wa Kábíyèsí Abdulrasheed, yóò fi yín pa itú, yóò fi yín pa itú, torí pé kò sígbà tí ọba Abdulrasheed Akanbi tó fìgbà kan túra lẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́. Gẹ́gẹ́ bí èmi náà sì ṣe máa ń wo action bàbá yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí fíìmù wọn bá wà tí n bá ń wò, bàbá yóò fìgbà kan túra lẹ̀. Tó bá jẹ́ pé irú ọba Abdulrasheed ló wá wà l'Ógbómọ̀ṣọ́, time tẹ́yìn fi mandate ọba, tẹ́ fi ń pàṣẹ fọ́ba yẹn, kó wá jẹ́ pé òun gangan lẹ̀ ń pàṣẹ fún. Ah! Kódà fídíò tí mo ṣe mi ní ṣe. Fídíò tí mo ṣe yìí mi ní ṣe torí pé yes, ẹjọ́ ti dára ẹ̀. Ẹjọ́ ó ti máa dára ẹ̀ látọjọ́ tẹ́ ti ń sọ yẹn gangan. Ìgbésẹ̀ tí máa gbéra ẹ̀. Ah ah, Olúwo ni. Bàbá Abdulrasheed ni. Ah, ẹ ti mọ̀ pé ẹ sọ nǹkan. Ẹ ti mọ̀, ẹ ti mọ̀ pé ẹ sọ nǹkan. So, but bó ṣe wá rí yìí, ṣé ẹ̀ ń gba àkọ́kọ́ ni wípé ṣé ẹ̀ ń kanrin mọ́ Lèmọ́mù àgbà lápá ni? Bí n tí ń ṣe kó máa ṣe lọ. Gbogbo bó ṣe ń sọ̀rọ̀ ṣàkà, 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 ṣàkà àti pẹ̀lú wá sí ilé náà pé kó máa ṣe lọ. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé, ṣé ẹ fẹ́ kí àwa tá a jẹ́ Mùsùlùmí tá a mọ kéwú yìí, tá a ka kéwú rárá, tá a mọ kéwú. Ẹ má bínú. Ṣé ẹ fẹ́ káwa tí a jẹ́ Mùsùlùmí tá a ti a mọ kéwú, tó jẹ́ pé ń tẹ̀yìn ń sọ jáde, ń tẹ̀ jẹ́ aṣíwájú wa nínú ẹ̀sìn, ọ̀rọ̀ tẹ́ ń sọ jáde, Ìhùwàsí yín, ìṣesí yín láwùjọ, láàárín ìlú làwa ń wò. Ṣé ẹ fẹ́ ká máa tẹ̀lé pàṣẹ yín yìí nítorí kò yé mi. Àwọn tá a kà kéwú gan tá fi wá rí wípé ṣé bẹ́ẹ̀ sì ṣe sọ lèyí tẹ̀yìn ń ṣe yìí lẹ ṣe ń rìn yìí? Kíní yìí rújú. Kíní yìí rújú. Tí a bá ní kí n máa sọ ọ̀rọ̀ yìí, tí ohun tí mo fẹ́ sọ náà nìyẹn tó jẹ́, tó ọ̀rọ̀ pọ̀ níbẹ̀ tó jẹ́ kókó. Mo fẹ́ bá yín sọ lásìkò yìí, òun nìyẹn. Mo wá ro ọ̀rọ̀ yìí lọ, mo rò bọ̀. Mo wá rí wípé bàbá wa, Ọba Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, bàbá wa Ghandi, wọ́n á fèsì lórí ohun tẹ́ ṣe yìí. Kí ẹ má ṣe mistake, ẹ jọ̀ọ́ ẹ má bínú bóyá wọ́n tún wá fèsì tí mi ò rí fídíò wọn tí mi ò rí wò. Bóyá wọ́n fèsì, but gbogbo mo ti mo wo fídíò tó, mi bá fídíò pàdé, mi lè rẹ́ni kankan sọ fún mi pé, "Ah, bàbá wa fèsì lọ́rọ̀ tẹ́ sọ o." Èmi fi wá rò wípé, tí ẹ bá fẹ́ kí ẹ̀sìn Islam yìí, tí ẹ bá fẹ́ kó máa kọ́ wa, tí ẹ máa fi kọ́ wa ní ọ̀nà rere, tẹ́ sì fẹ́ wọn ká máa kọ́ ẹ̀kọ́ rere ńbẹ, ẹ ti ṣẹ̀, ẹ ti tàsé àgẹ̀rẹ̀ sí ọ̀dọ̀ ọba wa, bàbá wa, Ọba Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Orúmọgẹ́gẹ́, ẹ ti tàsé àgẹ̀rẹ̀ sọ́dọ̀ wọn, ẹ ti ṣẹ̀ síbẹ̀. Tí èèyàn bá dẹ̀ ṣẹ̀, má jẹ́ ká tanra wa. Tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ gbé sọ́dọ̀ èèyàn, kò ju pé kí èèyàn ó túbá lọ. Kò ju pé kí èèyàn ó túbá lọ. Billahi azim. Kò ju pé kí èèyàn túbá lọ, bàbá mi. Kò dẹ̀ sẹ́ni tó tayọ kó túbá. Kò sẹ́ni tó ga tó tayọ tí èèyàn bá ṣẹ̀yàn kó tọrọ àforíjì. Kò sí ẹni tó tóbi kàǹkà tí ó wo rẹ̀ ń wò wípé tóun bá ṣẹ̀, òun ju ẹni tí máa bẹ̀bẹ̀ àbí ẹni tí máa tọrọ àforíjì lọ. Kò sólúwa rẹ̀, àfọlọ́run ọba nìkan. Ọlọ́run ọba sì níyì, ọba dákẹ́dájọ́ ni, ọba tí ì ṣẹ̀ anybody. So bí èmi ṣe wá wò lọ, ẹ ti ṣẹ̀, ẹ ti ṣẹ̀ bàbá yìí, ẹ ti tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀, ẹ ti tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Ó sì di dandan kí ẹ bẹ̀bẹ̀, ẹ bẹ̀bẹ̀, ẹ ṣe fídíò jáde, ẹ ṣe fídíò jáde, ẹ ṣe fídíò jáde, ẹ bẹ̀ bàbá. Ẹnu tẹ́ ẹ fi pàṣẹ fún wọn náà, tẹ́ ẹ fi kéré wọn, tẹ́ ẹ fi kéré wọn náà, ẹnu náà ni ẹ tún fi bá wọn sọ̀rọ̀, ẹ fi bẹ̀ wọ́n. Bàbá wọn jẹ́ fún yín. Bàbá ni wọ́n jẹ́, ọba ló ní ìlú ẹ. Ọba ló ní ìlú, aráàlú kì í rọ́ba fín. But tí ó jẹ́, kò sì tún dùn mí náà, mo rí pé bó ti yẹ kó rí náà nìyẹn, torí wípé táràlú bá tasẹ̀ àgẹ̀rẹ̀, àbí ará òde tasẹ̀ àgẹ̀rẹ̀ sọ́ba, bó ní sùúrù, gbogbo nǹkan ló wọ́n gbà mọ́ra. Ló jẹ́ kí n tún kan sára sí bàbá wa Ọba Ghandi. Èmi fi gbogbo ẹnu sọ fún yín. Mo ń fi gbogbo ẹnu sọ, mo sọ, mo fi gbogbo ẹnu sọ bá jẹ́ pé ọba Olúwo of Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, ẹ bá lọ dánrú eléyìí wò sí ni, ẹ jìyàn yín sùn. Wàláhì tàláhì, ẹ jìyàn yín sùn. Ẹ jìyàn yín sùn, ẹ̀yin gan mọ̀. Ẹ̀yin gan mọ̀. So mo fàsìkò yìí ké kúkú tó jẹ́ kí n ṣe fíìmù yìí nìyẹn o. Mo nífẹ̀ẹ́ yín gan. Mo nífẹ̀ẹ́ yín gan. Bàbá lẹ jẹ́ fún mi nínú ẹ̀sìn. Bàbá lẹ jẹ́ fún mi. Bàbá lẹ jẹ́ fún mi. A dẹ̀ gbọdọ̀ wojú yín, àmì gbọdọ̀ rí yín fín. Ṣùgbọ́n èèyàn máa pe bàbá ẹ̀ ṣàkíyèsí. Èèyàn máa pa bàbá lákíyèsí wípé bàbá, ibi tẹ́ ẹ rìn sí yìí o, ẹ fura. Ẹ ṣàtúnṣe ń bẹ́ẹ̀. Ẹ ṣe fídíò míì jáde. Ẹ ṣe fídíò míì jáde bíi 30 minutes, 1 hour, ẹ fi bẹ bàbá. Ẹ fi bẹ bàbá, ẹ fi tu bàbá nínú kí bàbá ó dáríjì yín. Kò ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á pọ́n yín lé, Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ̀sìn Islam ò ní di yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ẹ gbé lórí wa, ẹ̀ ní déyàn burúkú. Àwa táwa jẹ́ ọmọ lẹ́yìn náà, bẹ́ẹ̀ ni ẹ̀sìn yóò yẹ gbogbo wa. Gbogbo wa lárí ìjọba Ọlọ́run, ẹ ṣé gan. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé ẹ gbọ́ mi yé. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé ọ̀rọ̀ tí mo sọ yìí ó bá yín lára mu.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín wípé ọ̀rọ̀ tí mo sọ yìí, ó dùn mọ́ yín nínú. Ẹ̀yin náà sì faramọ́, ẹ ṣé gan. Ilé ayé wa kò ní bàjẹ́.